Gbogbo àwọn ẹlẹ́sìn tí wọ́n ròyìn pé ẹ̀sìn làwọn ń ṣe. Ẹ̀sìn Islam, ó wà nínú kọ yémù, ẹ̀sìn tó dúró dáadáa ni Islam. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, tá a bá ti wá ìṣọ̀kan tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè rẹ̀ ní mùsùlùmí, tá a bá ti wá àánú ọmọlàkejì tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, ti wá ìfẹ́ ọmọlàkejì tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, tá a bá ti wá ìṣọ̀kan tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Kí ló dé? Wọ́n invite mi síbi àjọ̀dún ní church. Àwa náà ń dẹ́ invite wọn sí wàlímọ̀, wọ́n ń wá. À ń invite wọn sí mọ̀lídì, wọ́n ń wá. Tá a bá bímọ, wọ́n ń wá. Tọ́mọ wa bá bímọ, wọ́n ń wá. Ṣé táwọn bá ń ṣe nǹkan, tá a bá lọ ọbẹ̀, ṣó ti dẹ̀sẹ̀ ni? Wàhálà wa o. Ṣé táwọn bá ń ṣe nǹkan tí wọ́n bá invite wa, tá a bá lọ ọbẹ̀, ṣó ti di ẹ̀ṣẹ̀ ni? Wa alaikum salam. Ọláyíwọlé Oyèkúnlé, kí lẹ fẹ́ sọ Ìsìláàmù dá? Ayọ̀dèjì Sunday, àbúrò ní ẹ jẹ́ bá mi sí à program yìí. Ìṣẹ́jú tí mo fẹ́ lò tó nǹkan. Àwọn tí wọ́n ń pè, wọ́n ń pè. I'm not baby now. Mi kì í sọ ọmọdé. Irú mi ti kọjá kí n ṣe nǹkan kí n wá sọ pé mi mọ tí mò ń ṣe láéláé. Èmi Ọlásùnkànmí Àkànmú, mi dẹ̀ ní ṣe nǹkan kan kí n wá padà pé mi ṣe mọ̀ tí mo ṣe. No, ìyẹn ti bọ́. Ìyẹn ti bọ́. Mo wà program, mo wà program, mo ṣe live lọ́wọ́. Mi ní ṣe kankan. Irọ́, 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 irọ́. Èyí tí mo bá ti ṣe, mo mọ tí mo ṣe o. I'm not baby o. Kò dẹ̀ sí kankan tẹ́nì kankan lè perform tó lè nítumọ̀ sí mi. Kò sí kankan tó lè sọ tó lè nítumọ̀ sí mi. Dèédé sáìsì èsì rẹ bẹ́lẹ̀. Ìkirè ni mí, ẹwú níwìírí, ẹwú filé hàn mí fọ̀nà mi, ẹwú tí ò ní fọ̀bùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Wọn kì í dìtẹ̀ nílùú bàbá tó bí mi. Islam tẹ́mi dẹ̀ gbé dání ò dìtẹ̀. Islam tí mo gbé dání kò yẹ pọ̀ sí. Kò yẹ pọ̀ sí. No, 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 no. Àáfàá ni mí, akọ́mọlẹ́kọ̀ọ́ dẹ̀ ni mí. Ọ̀tọ̀ ní mùsùlùmí, ọ̀tọ̀ làáfà, ọ̀tọ̀ tó làáfà akọ́mọlẹ́kọ̀ọ́. Ó lè fi àáfàá bíríkìlà wé àáfàá pọ́nbélé akọ́mọlẹ́kọ̀ọ́. Ó lè fi àáfàá fọ́nísọ̀, ó lè fi wé àáfàá pọ́nbélé akọ́mọlẹ́kọ̀ọ́. Ó wá tó lè fi àáfàá wé mùsùlùmí. Àáfàá òkè sẹ́gbẹ́ mùsùlùmí. Èyàn lè jẹ́ mùsùlùmí tí ò ní kéwú. Èyàn lè jẹ́ mùsùlùmí tí ó kéwú rí. Èyàn dẹ̀ lè jẹ́ àáfàá tí ìsakọ́mọ ń kéwú. Àáfàá àtọ́bájọ́ kọ́ máa ń kéwú, jojúmọ́ ní ìmọ̀ rẹ̀ ó máa lékún sí i, ẹ̀kọ́ rẹ̀ ó dẹ̀ máa lékún. Jojúmọ́ ní ìmọ̀ àáfàá kọ́ máa ń kéwú ó máa lékún, ẹ̀kọ́ rẹ̀ ó dẹ̀ máa lékún. Ẹ jẹ́ lọ wọ Alukuran, Suratu Ali Imran. Ẹkúmọ̀pọ̀rọ̀ tèmi kò sẹ́rìí, kò sọ̀rọ̀ ni. Ismail Abdulsalam, ẹgbẹ́ ó ní alátẹnujẹ àti wọn àtẹ bá bẹ́ẹ̀ tí ẹ bí ọ alátìdíjẹ lẹ́yìn ni. Àti wọ́ Ismail Abdulsalam, àti wọ́ àtàwọn tí ẹ bí ọ sí alátìdíjẹ ni. Ismail Abdulsalam, àti wọ́ àtàwọn tí ẹ bí ọ, ìdílé yìí ti ń jẹun àbí ṣé wọ́n tẹnu jẹun? Ẹ̀yin wèrè burúkú yìí tẹ́ ń fún Islam ní súnà tí ì ṣe tiẹ̀.
bá àwọn oníṣẹ̀ṣe ní Mẹ́kà, ó bá àwọn Kìrìsìtẹ́nì ní Mẹ́kà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dẹ̀ sọ̀pọ́ọ̀tì ẹ̀, wọ́n bá ṣe Islam. Ìfẹ́ ló tì síwájú. Wèrè ń sẹ́yìn ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní àbíbúlé àyíká má tó ibùlé nafsi, èyí tó o bá fẹ́ fúnra rẹ̀ ní kò fẹ́ fún ọmọlàkejì rẹ̀. Àwọn òpònú alátẹnujẹ, ìdí ni wọ́n ti ń jẹ. Ẹni tó jí olólùfẹ́ wa, àjọ ń jí ọmọ ìlú kan náà, àjọ ń jẹ́ Yorùbá. Ṣé tí ẹ̀sìn ọba pawápọ̀, tèmi jẹ́ mùsùlùmí tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀ṣẹ̀ ń bẹ níbi kí n ẹ̀ṣẹ̀ ń bẹ níbi kí n attend the program yẹn? Ismail Abdulsalam kò ní yí ọ̀kà ìyàwó tí wọ́n bí ọ, ká yí ọ̀kà yẹ pátá tí bẹ́ẹ̀ di ẹ. Ìwọ ọmọ àrùn kíran yìí, ta ló bí ọ, tá ń bí ọ, tá ń bí ọ, tá ń bí àwọn tó bí ọ? Ká yí ọ̀kà yẹ pátá tí bẹ́ẹ̀ di ẹ. Mo ìfẹ́ jẹ́ sí program mi ni, èpè mú ọ ni, ọmọdé ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Sẹ́mi jẹ́ àfa kàfíńtà ni, àbúrò pa àfa bíríkìlà ni mi ni. Ayé oníkálukú wà fún kálukú. Ayé oníkálukú wà fún kálukú. Kí ló dé? Inú ilé mi mọ̀ wáyé, ilé kẹta sọ́dọ̀ mi Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, ilé karùn-ún sọ́dọ̀ mi ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, mọ́sáàsì bẹ́ẹ̀ ládùúgbò náà tóbi méje. Ṣé ká máa bára wa ṣọ̀tá ni? Tá a bá dáná wọlé, à ń ṣe landlord meeting, gbogbo alájọsùn. Ṣé táwọn bá wá ń ṣe nǹkan ìgbà náà ní ká tó sọ wọ́n dọ̀tá? Sórí ọ̀pọ̀lọpọ̀ yìí ò pé ni. Ajáàrù ajáàrù kọ́búlà dáàrì, aládùúgbò là á kọ́kọ́ ní ká tó kọ́lé. Ajáàrù kọ́búlà dáàrì, aládùúgbò là máa kọ́kọ́ ní ká tó kọ́lé. Sẹ́bí yẹn bá ti wá jẹ́ Kìrìsìtẹ́nì, táwa dà jẹ́ mùsùlùmí, sáà ti dọ̀tá ni? Ká tiẹ̀ pé yàn ọba ṣe Islam, àwọn afẹ́ pè é pé kó wá ṣe Islam, ọ̀tá ṣe lábàṣe tí èdè mùsùlùmí, àbí ọ̀rẹ́ lájọṣe tí èdè mùsùlùmí. Al-Qur'an Suratu Ali Imran. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Olúwa ń sọnú ọ̀rọ̀ rẹ̀. Wàtẹ́símù bihablillahi jami'an wala tafarraqu waskuru ni'matallahi alaykum iz kuntum a'da'an fa'alafa bayna qulubikum fa'asibtum binimati ikhwanan wa kuntum ala shafa hufratin minan nari fanqazakum minha kazalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum tahtadun. Alábẹ́ kọ́ mọ́sálásí èyí tọ́lọ̀ ń bá ní parí lọ, ẹ̀kọ́ bá ní parí ẹ̀ délẹ̀. Àtò búlọ̀kù mọ́sálásí yìí, akúlìtù mọ́sálásí, akàn mọ́sálásí, ablasta mọ́sálásí, alẹ́tẹ̀sì mọ́sálásí, asẹ́sílì mọ́sálásí, akú mọ́sálásí. Mùsùlùmí mẹ́ta péré la rí fún wa tó fún wa ní support lórí mọ́sálásí yẹn. Orí gbogbo yìí ti dàrú. Mùsùlùmí mẹ́ta, ìyàwó mi jẹ́ kẹ́mbẹ́ Ajíbìkẹ́, owó Ajíbìkẹ́ lórí mọ́sálásí yẹn ó lé ní mílíọ̀nù.
Àfa àwọn Abdulhamid Adéjùmọ̀, ọlọ́mọ bàtì kankan nù wọn jẹ́ láéláé. Ajíbíkẹ́ méjì odò lùsì, máa bá ń kún ọ lọ́, máa bá ń dúró tì ọ́, máa bá ń mú ọ tẹ̀síwájú. Bákan náà, Alfa Abdulwasi, nígbà tá à ń ra páànù, Abdulwasi náà ra bọ́ńdì páànù kan fún wa, 60,000. Gbogbo ìnáwó tó kù mọ́sáàsì yẹn, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n fún wa ní sọ́pọ́ọ̀tì. Ẹ̀yin afẹ́ jẹ́ mọ́fì ayó. Àparí mọ́sáàsì yẹn tán nísìnyí, gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ará àdúgbò ni wọ́n wá ń kírun. Ṣé wọ́n ní aṣọ mọ́sáàsì di ṣọ́ọ̀ṣì ni? Àbí ṣé wọ́n wá pe aleluya bẹ́ẹ̀? Ṣé wọ́n wá pariwo lórúkọ Jésù bẹ́ẹ̀? Ṣé bí kálímà la ilaha illallah náà lásán ní mọ́sáàsì ọ̀hún? Abẹ́ẹ̀sẹ̀ géètì mẹ́tẹ̀ẹ̀ta mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló ra géètì. Abẹ́ẹ̀sẹ̀ sílì gbogbo mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló sílì ẹ̀. Abẹ́ẹ̀lẹ̀ tẹ́ẹ̀sì gbogbo mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló tẹ́ẹ̀sì ẹ̀. Abẹ́ẹ̀kú mọ́sáàsì, mùsùlùmí ló kùn. Abẹ́ẹ̀sẹ̀ ilẹ̀kùn bẹ̀, ajíbíkẹ́ náà lọ́ra. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń dá wàhálà lẹ́nu ẹ̀sìn, kí ni ìkún lọ́wọ́ tẹ́ kó Islam gẹ́gẹ́ fún ìlọsíwájú Islam? Àfọ̀rọ̀ bú àfi comment wèrè, àfọ̀rọ̀ bú àfi comment wèrè. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ yìí sì rèé, aburú tẹ̀ǹdéwò lábí aṣọ ó le jù. Káwá pé wọ́n wá ń ṣàjọ̀dún ní church, mo dẹ̀ ń lọ, wọ́n sì bí mi léèrè tí tó bá jẹ́ pé Ọlọ́run bùkún mi tó ni, máa parí gbogbo church yẹn tí màá náwó sí tẹ́ pátápátá, máa parí ẹ̀. Ànábì wa Isa alayhi salatu wa salam tí ń ṣe Jésù, ṣé kìí ṣànábì Ọlọ́run ni? Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àtàmẹ́lẹ̀ àbíyá akéèdè gbẹ̀gbẹ́. Ẹ̀yin lẹ́ ń jẹ́ káwọn kan máa fẹ́ nu àbùkù kan Islam, torí pé ẹ̀ mọ ìtumọ̀ Islam, ẹ̀ mọ ìtumọ̀ tẹ́ ẹ gbé dání, ẹ kàn pẹ̀lú ayé ní mùsùlùmí ni, wàhálà lẹ̀ dálẹ̀ ọ̀n bí àfọ̀ ẹ̀sìn. Religion ọ̀dẹ̀ sọ wá di ọ̀tá. Kùránì ọ̀rọ̀ Ọlọ́run gan, Olúwa ní ẹ pèyè sójú ọ̀nà ẹ̀sìn mi pẹ̀lú ọgbọ́n àti làákàyè. Ẹni bá wá fẹ́ júwe Ọlọ́run fún yẹn, omi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yàn ni. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ dìdìrí pé bẹ́ẹ̀ ṣe wò mí, mo kọ́ ọmọ Kìrìsìtẹ́nì ní kéwú tó sì ti dàáfà. Ìfẹ́ ló ṣáájú láàrin mi àtàwọn òbí ẹ̀. Ìfẹ́ ò lè fèmí wíwọ́ o, èmi ìsáàfà bìríkìlà o, mi ìsáàfà kàfíńtà o, mi ìsáàfà mẹkálíìkì o, mi ìsáàfà àfọ̀gá o, mi ìsáàfà ọlọ́kadà o, àfà pọ̀nbélé lèmi o, akọ́mọlẹ́kọ̀ọ́. Àfà àti nkọ́mọ́kéwú ló pọ́nú dídí ẹ̀ kẹ́ ń pè ní alátẹnujẹ. Ọmọ ẹni tí ń pè lálátẹnujẹ ni iṣẹ́ rídì. Ẹni tí ń kọ́yẹ̀ lẹ́kọ̀ọ́, kò sí iṣẹ́ tó le tó ká kọ́yẹ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀nà béèrè ni tó o bá lọ skul lọ gọ́gùn fún, kò sí iṣẹ́ kankan tó le tó iṣẹ́ ẹni tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Mọ́tà tí ń kọ́ ọmọ ń kí láti 1994/95 yọ kúrò nínú ọjọ́ orí ẹ, wàá mọrú ẹni tó ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀ kéwkọ́lá nídìí déédéé ìwé tí yẹn bá mọ̀, kó o fi tún nǹkan sínú ẹ̀sìn ni, kó o fi tún nǹkan sínú ayé ọmọlàkejì ni. Kí lè bá a kaná ìṣẹ̀tẹ̀ ẹlẹ́ẹ̀dẹ́ tẹ́lẹ̀ mọ kéwù jù iná ẹni wàhálà bẹ́ẹ̀lẹ̀ lórí ẹ̀sìn ọbẹ̀ àmì religion. Ìmọ̀ wo ni máa wèrè tẹ́mọ̀ ìmọ̀ ṣètánì, ìmọ̀ táwọn ẹbí yín kò jèrè yín, ìmọ̀ táwọn fámìlì yóò jèrè yín. Ìṣètò ẹdí pẹ̀lú ìmọ̀ wèrè ilẹ̀ kí ó débi pé kò da kọ́ ọmọ kúlẹ̀ kó bí ẹ̀. Èyí wà ṣe wá sí ẹ̀fẹ́ mi, ìyá mi ti máa kúlẹ̀ wájú ìyá mi, tí ìyá mi máa ṣàdúrà fún mi, tínú tèmi kó sì máa dùn bí ìyá mi ṣe ń ṣàdúrà fún mi.
Ìtẹ̀sẹ̀ náà lẹ́ẹ̀mọ́. Mo sọ mo tó tó wí. Òbí wa tóbi, àmọ́ àfa wa tó kọ́ wa lẹ́kọ̀ọ́, tó kọ́ wa ń kéwú, ó tóbi jù bí wa lọ. Mi lóbi mi ò tóbi. Ṣé wàá júwe bí ẹ ṣe kún bí ilé fún mi ni? Tó o bá lọ ọmọ pàtàkì òbí rẹ, wàláì tàláì, wàá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tèmi ni. Ọmọ yìí ẹ̀ tí mo ti rán ya mi Mọ́kà ni. Olóṣèlú kọ́ ló fún mi Mọ́kà tí mo rán ya mi. Owó ara mi ni mi rán ya mi Mọ́kà. Mo lọ yá owó ni, mo lọ yáwó torí mo fẹ́ dùn yá mi nú. Mo wá lọ yá owó ní Islamic Cooperative, mo lọ gba owó bẹ́ẹ̀, mo wá fi rán ìyá mi Mọ́kà. Mọ́dọ̀ ọlọ́wọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni Mọ́kà yìí jẹ́ tẹ̀wọ́gbà, má tú mi láṣìírí. Ìyá tó bí mi ò tí ì ti Mọ́kà dé, tọ́lọ́ ti bá mi sanwó náà. Ṣé wọn lọ júwèé bí ẹ ṣe mọ pàtàkì òbí fún mi? Àbí wọn lọ júwèé bí ẹ ṣe mọ pàtàkì àáfàá mi fún mi, ìyàwó àáfàá mi? Ibi mo ti yá owó rán ìyá mi Mọ́kà, mo tún yá owó bẹ̀rẹ̀ ìyàwó àáfàá mi Mọ́kà, ọlọ́dẹ̀ tó sán. Ọlọ́dẹ̀ tó sán. Ọmọọrú ẹ tí ẹ pè ní kọ́mọdún ní ọ̀nà Òdodo TV. Mi bẹ́ẹ̀ sọ mẹ́ẹ̀kẹ́ di Islam ndí ìrìn àjò sí alálàáfà yìí. Èmi ò mú mi mọ̀ àfa mi ìdákùnrin, kọ́dà mi kàwé. Màmá sọ pé I am a primary five graduate. Mo dẹ̀ mọ bí ẹ ṣe bá yẹn ṣe, mo mọ bí ẹ ṣe bá yẹn ṣe, mo mọ bí ẹ ṣe bá lù ṣe, mo mọ bí ẹ ṣe bá ìdùnfìdí àṣẹlẹyọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ la kọ́ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa, a kọ́ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n kọ́ wa. Mo ti wí fún ti pápẹ́ kéwú tẹ̀ ẹ́ dálé ké rálì jẹ́nẹ́wọ̀ babalágbàájì lolúwa fi rán. Kéwú tẹ̀ ẹ́ dálé ké rálì jẹ́nẹ́wọ̀ babalágbàájì lolúwa fi rán. Olóòrùn àfáà ló pè mí ni. 2005 mo ti ń dàlájì ni mo ti kọ́ fojú kan ní Ọlọ́run. 2006 lọ́lọ́run ti kọ́kọ́ kó kọ́kọ́rọ́ lélẹ́ mi lọ́wọ́. Mélòó nú ẹ̀yin tá ẹ jí pẹ̀lú ayé mùsùlùmí, mélòó nú yín tọ́lọ̀ ń kẹlẹ̀ láàánú ọmọlàkejì? Ṣé ẹ rántí ẹbí yín gan? Bèlè pé ẹ rántí ẹbí ẹlẹ́bí. Kùránì Olúwa ni wà tẹ́símù bí abúlé ẹ di okùn ọlọ́mú, wala tafarraku, ẹ má pìsì sí ara yín. Wala tafarraku, ẹ má kọ́ ti ara yín. Bí Yorùbá ṣe Islam gẹ́gẹ́, tó bá jẹ́ lẹ́sìn míì tí ì ṣe mùsùlùmí, adẹ̀ bùkátà pàfẹ́ jẹ́ mùsùlùmí. Ṣebómi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yẹ̀ rìn? Sẹ́ni táwa ń bẹnẹfíìtì bí àǹfààní ẹ̀ tí ń wúlò fún wa, sẹ́sẹ̀ ń bẹ níbi káwa náà wúlò fún ni. Ẹ lè gbé yẹn wọn lọ́dọ̀ tèmi kọ́ jẹ́ o. Mọ́sálásí tọ́lọ̀ ń kọ́ fún mi, mo ní tá a bá dá àwọn tí wọ́n kọ́ mọ́sálásí, tá a bá dá wọn sí márùn-ún, àwọn Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin. Wàláhì tàláhì súnmọ́bí láìláì láìláì láwà. Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin lórí mọ́sálásí tọ́lọ̀ ń kọ́ fún wa yìí. Kọ́nà bá ní parí ẹ̀ délẹ̀, tọ́lọ́ tó kú àwọn kẹ̀kẹ́ tá a ní ìdí, a ní ìdí fan, a ní ìdí engine, a ní ìdí speaker, a ní ìdí microphone nínú mọ́sálásí yẹn. Abẹ́ẹ̀sẹ̀ sílì mọ́sálásí, abẹ́ẹ̀sẹ̀ tiles. Bàbá àlùbáríkà kan olóríire Kìrìsìtẹ́nì ni, wọ́n ní roughly 2 million plus, 2 million plus. Bàbá ẹ̀ ó dẹ̀ mọ́ sọ pé aláàjì ẹ̀ má da akọ mi, mo ṣe fọlọ́ ni. Sẹ́ni tọ́lọ̀ ń ké òsínú Ìsìlámù ni, ẹni Ọlọ́run kẹ́ bẹ́ẹ̀ nù yìí, olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tọ́lọ̀ tó kẹ́ ti bẹ́ẹ̀ nù Ìsìlámù. Ọ̀rọ̀ ọbú lẹ́ẹ̀mọ́ sọ sáfà tọ́lọ̀ ń bá tó ráwọn aláàánú sí i torí ẹ̀rọ rẹ̀ rò wá. Àáfàá tí ọba ti máa ṣẹrú lábẹ́ yín, ẹ̀ẹ́dẹ́ náà pín ó sún wájú. Tẹ́ ẹ̀ ní gbájú ẹ̀, ẹ ló ń jẹkújẹ ní, ẹ lálátẹnujẹ ní. Ṣé bàbá ńlá bàbá tí ṣé di ni bàbá rẹ ti jẹun ni? Ṣé bàbá tí ọ̀tẹnujẹ? Àbá ẹ lọ wà bí kíá fún o. Ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ o. Ẹni tọ́rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ o. Ẹ jẹ́ sọ tọrọ fún yín. Èyí tó bá ti kọjú sí ẹ̀yin ilé pè ní halal. Èyí tó bá ti kọ̀yìn sí tọ́lọ́ òfin ṣe déédéé ẹ̀ lára àmù ni. Ẹ ní àràmù ni. Àwọn kan wá gbẹ́ kànga fún animasasi tí wọ́n fún àkànga, owó tí mo ná ju tàwọn tí wọ́n gbé kànga wá. Àwọn kan ní ẹ̀dẹ̀ ní kí wọ́n gbé wá. Ebára àgbà yahoo tẹ̀ dánwò fún anu, ebára àgbà yahoo tẹ̀ sẹ́nu. Wọ́n gbẹ́ kànga yẹn. Bàbá mi kan dẹ́ pè mí pé á ọlọ́mọ bá ti bàbá náà jẹ́ láéláé. Kìrìsìtẹ́nì ni o. Májọ̀rọ̀ rí o dàrú, májà ayé rí o bàjẹ́. Ó ní aláàjì, mo dẹ̀ tún ronú pé mi ní wàá gbẹ́bọ́ òfin yín, pé mi ní wàá gbẹ́bọ́ òfin yín. Wọ́n dẹ̀ ti wá gbé omi fún yín. Bàbá yìí ní aláàjì ẹ̀jọ̀, kí ló tún kù mí mọ́sáàsì? Àwọn nìkan làwọn fẹ́ẹ́ ṣe, ẹ má pariwo ẹ̀ síta. Kìrìsìtẹ́nì lẹ́ni náà o. Mo wá ní okùn sílì, okùn táìsì. Wọ́n ní ẹ lọ béèrè iye tí ó parí ẹ̀. Kì í ṣe iye tí ó ra sílì nìkan àbí táìsì o. Iye tí ó ra sílì àti workmanship àti igi tá a nídìí, iye tí ó ra táìsì àti símẹ́ǹtì àti workmanship àti gbogbo tí ó nídìí bẹ́ẹ̀. Wàláhì tàláhì súnmọ́bí láìlẹ́dí láì èèyàn kan wọ́n ní àlọ́ béèrè, adẹ̀ lọ béèrè, mo sì fún ọ lábọ̀. Ọlọ́rajì mi ìfẹ́ kẹ́nìkan kọ́ bá mi dá sí o. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wa sallam. Ṣé kò sáwọn tọ́lọ̀ ń kẹ́ ní ìsìlámù ni? Àwọn tọ́lọ̀ ń kẹ́ pọ̀ ní ìsìlámù mélòó lọ́fẹ́ kan ṣe? Ẹ ṣe ẹ tún ní jẹ́ tí ó sì ó ṣe. Ẹ mọ iye ọdún tá a ti gbé mọ́sáàsì kalẹ̀. Bàbá yìí nìkan wọ́n lè yẹjú sílì, wọ́n yẹjú táìsì pátá. Àtúwọ́ bẹ́ẹ̀ ṣe ilẹ̀kùn tọ́jẹ́ ti alumílíọ̀nù. Ajíbíkẹ́ mo tún pé aya rẹ̀ kọ́lọ̀ mọ́dọ̀rọ̀ ẹ̀rú láéláé. Mo sọ̀rọ̀ ilẹ̀kùn yẹn fún lálẹ́ 450,000. Kílẹ̀ ẹjọ́ náà tó mọ́ báyìí, ó ti sẹ́ni 450 sí mi. Aláàjì ọyẹ lọ ṣe ẹ̀pẹ̀ tí ó ṣe. A gbé odidi mọ́sáàsì kalẹ̀ tọ́lọ́ bá ní gbé kalẹ̀. Mùsùlùmí tá a lè rí pọ́ǹtì ojú mẹ́ta sí mẹ́rin lọ. Gbogbo ìnáwó tó kù bẹ́ẹ̀, kìrìsìtẹ́nì ni wọ́n ná. Wọ́n wá ìfáìtì èmi náà ṣàjọ̀dún. Mo wá lọ, ẹ̀yìn wèrè kan wá ní mo ṣe lè lọ. Èpè mú yín, ẹ̀ ń sí èrè. Mẹ́mórì yìí kó virus. Àti mo ní ìdákàtúrà fìbí áwùtúrọ̀ fìbíà. A máa ń kọ́ni ká pé gbogbo tẹrù ní nífi tọrẹ, gbogbo tẹrù bá ní nífi tọrẹ. Abuaji ìjogún mímọ́ wọn bù wá o. Ẹ bá wa kí bàbá pọ̀n kú ìnáwó. Ẹ má jẹ́ tẹ̀yìn. Mo ṣe tí mo lágbára lánàá ni mo tún ti promise nǹkan mi lábí aṣọ tí màá ṣe nínú fún ṣọ́ọ̀ṣì yẹn. Mo tún ti promise nǹkan mi lábí aṣọ tí màá ṣe fún ṣọ́ọ̀ṣì yẹn. Ibi tí mo lọ lánàá yìí, ibi ó bá dé wàjọ bá débẹ̀ ni. Mi ṣe máa attend program wọn náà. Èmi náà máa dá mọ̀ nídìí ilẹ̀ àti ìyá tó níjọ yẹn àtàwọn ọmọ ìjọ rẹ̀, wọ́n wà jókòó tì mí mòlídìí. Wọ́n ní wọ́n nẹ́ra. Àjọ máa sàṣàlátù fún sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Bá a bá ń ṣe wàlímà, wọ́n jókòó. Bá a bá nínú ìwọ́n ṣe wọ́n wà.
Ṣé táwọn bá wá ń ṣe tiwọn, tá a bá ti lọ, mo ti dẹlẹ́bọ. Dey play. Yorùbá level, Yorùbá level. Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dà? Ṣebí Ìsìlámù ìṣe Ìsìlámù ṣẹ̀ṣẹ̀ dé ni? Ìsìlámù ṣẹ̀ṣẹ̀ dé náà. Ẹ kàn fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀ ṣe wàhálà. At least Ìsìlámù kì í ṣẹ̀sìn wàhálà. Táàfà àkàbà tí wọ́n ṣe program, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní ilé ẹ̀ẹ́dàkú ara yín kúrí, ẹ̀ẹ́dọ́rọ̀ ara yín sọrí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́ẹ̀mọ̀ rán nígbò lẹ́sìn yẹn dà, ẹ̀ dára yín dúró ni. Èmi ọmọ rí tẹ́nìkan ro, èmi Ọlásùnkànmí Àkànmú, èmi tí mo ń lo ìgbésí ayé mi lọ́bọ́lọ́ mi ṣe rán mi. Ẹ bá wẹ̀yìn lóró kù. Èmi ò rí tí ẹ̀rọ wàláì. Agbé odidi mẹ́sàásì kalẹ̀, mi lè sàkáǹtì owó àwọn Kìrìsìtẹ́nì ti mẹ́mẹ́. A fẹ́ ra páànù bọ́ńdù 16. Ìyá mi kan obìnrin, Jésù Yẹmí Fúnmilọ́lá, ó nìkan ra bọ́ǹdì 8. Kìrìsìtẹ́nì ni o. Bọ́ǹdì 8 nìyá nìkan ra, 60,000 bọ́ǹdì 8. Sẹ́yìn mùsùlùmí sẹ́ẹ̀rí pa ẹgbẹ́ mọ́sáàsì kalẹ̀ ni. Mélòó lu yín ló ṣe support? Ọlọ́run tó gbọ́wọ́ mi kọ́ mọ́sáàsì kan sí abà kúpakí, abà pure water. Amọye mùsùlùmí tó náwó síbẹ̀, àmọ́ báwọn Kìrìsìtẹ́nì ṣe fún wa ní support tó. Ṣé tí wọ́n bá wáyé fáìtì tèmi náà báwọn fẹ́ ṣàjọ̀dún, mo wá lọ ọbẹ̀, mo dẹ̀ léwọ̀n owó tí ń bẹ lọ́wọ́ mi, mo ti torí ẹ̀dẹ́ lẹ́sẹ̀ ẹ̀jẹ̀ iṣẹ́ àtún ẹ̀jẹ̀ mi fọ́tò yìí, fọ́tò tèmi àti ìyá àjọjọ yà ẹ fẹ́ la. Ẹ wò èyí tí fojú yín rí, ẹ̀mí yóò fẹ́ bọ́. Ẹ wo fọ́tò tèmi àti ìyá àjọjọ yà rèé. Ẹgbẹ́ sẹ́lẹ̀ yìí ọ̀dà, ẹ̀yin èèyàn, sẹ́lẹ̀ yìí dàbí ọ̀dà. Ṣọ́ọ̀ṣì tí mo lọ láti jẹ́ ti ṣe bóyá jọ̀dún ní ẹsẹ̀ àbí kórè fọ́tò tá a jọ yanu, sẹ́lẹ̀ yìí ọ̀dà. Àǹkẹ́ alátẹnujẹ oníjẹkújẹ, ìṣe dì ní wọ́n ti ń jẹ. Ọ̀rọ̀ náà dùn wọ́n, wọ́n fẹ́ ké ọ̀rọ̀ náà dùn wọ́n. Ṣé gbogbo ayé náà wàá sọpọ́ọ̀tì wàhálà tẹ̀ dálẹ̀ nú ẹ̀sìn? Ṣé gbogbo ayé náà sọpọ́ọ̀tì bẹ́ẹ̀ sísọ ayé dàkọ́ bí Ọlọ́run? Ẹ fún wa lọ́rọ̀ sọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ yẹ́mẹ́yẹ́mẹ́ on behalf Rasulillah sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ yẹ́mẹ́yẹ́mẹ́ àwọn tẹnu ọ̀rọ̀ tẹnu wọn gbà. Ẹ fún wa lọ́rọ̀ sọ, torí ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gan, ẹ ṣe real lecture, èébú lẹ̀ ń bú ọmọlúwàbí àwọn èèyàn lẹ̀ ń fàya. Gbogbo ayé ló gbà yìí pé la ilaha illallah. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gbà pé Jésù kì í sọ Ọlọ́run, ẹ̀mí mímọ́ ni ìránṣẹ́ Ọlọ́run ni. Sallallahu alaihi wasallam kì í sọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni. Kí ni wàhálà? Mo débẹ̀ lánàá, wọ́n ní ṣe wáàsí, mo ṣe wáàsí fún wa, mo ní kó sọ pé la ilaha illallah, wọ́n wí, wọ́n pariwo ànábì. Kí ni pírọ́blẹ̀mù tiẹ̀? Èmi àti ìyá àdúrà rẹ o, àjọyà fọ́tò. Ẹ fẹ́ la irú mi bá jó orí mi ṣe tó yìí, èyí wà pé mọ tí mò ń ṣe. À mistake ni fún ọ kó o pẹ́lú mi ọmọ tí mò ń ṣe. Báwọn bá ń dá tiwálẹ̀, wọ́n á wá tìjọtìjọ, wọ́n á fi ìjókòó wọn yé wá sí, wọ́n á náwó, wọ́n á pọ́n wálé. Ṣé táwọn bá dá tiwọn lẹ̀, ṣé ká parọ́ pàṣí lé ni? Àbá rẹ̀ tí ò sí akápá rẹ̀ ń ṣe wá.
Ọrẹ tí wọ́n ní kàtà, ṣé wọ́n fi àlà ọrẹ lẹ̀ pé ẹni tó tọrẹ fún rẹ̀, ẹni tá a mọ̀ rí gẹ́gẹ́ wọ́n ní ata lọ́rẹ? Bí ẹ bá páàkì jíìpù sẹ́mọ́ jíìpù, ọwọ́ abọ́ọ̀lù ó ní ẹ̀bùn mi, tẹ́ ẹ bá lágbára wọ́n ní kẹ́ ẹ fún un. Àwa gbé tiwa kalẹ̀, mùsùlùmí fún wa ní support, Kìrìsìtẹ́nì fún wa ní support. Ṣé táwọn náà bá wá ń ṣe tiwọn, ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bí ká náwó tọ́lọ́ ń bá fún wa fún wọn ni? Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dà? Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dà? Jẹ́ ìsọ̀tọ̀rọ̀ sàkátà pàrà bẹ́ẹ̀ láṣẹ tó bí tó bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ ni o. Èyí tó bá ti rí tí mo ṣe, mo mọ̀ ọ́ mọ̀ ṣe ni o, mo dẹ̀ mọ̀ tí mo ṣe o. I'm not baby o. Ọgbọ́n tí mo sọ fún ọ kó lè jórí ẹ o pé kọ́mẹ́ǹtì ẹ̀rẹ́kẹ́ alátẹnujẹ oúnjẹ kújẹ à ṣe wéré lẹ́lòmíì ni. Mo lọ síbi kan, mo lọ náwó, o tún pè mí lóúnjẹ kújẹ. Ṣé bí mi mo lọ ọbẹ̀ lọ náwó? Ẹgbẹ́ sọ oúnjẹ kújẹ tó ní mí bẹ́yẹ. Mo lọ ibì kan lọ náwó, o pè mí lóúnjẹ kújẹ, sọ wá mọ tó ń ṣe bẹ́yẹ. Mo lọ ibì kan, mo lọ náwó, o pè mí lálátẹnujẹ. À ẹ ṣe kí ló tẹ́ ẹ máa gbé kalẹ̀? Ẹ mọ̀ òru ọ̀rọ̀ mi lè pẹ́ mọ̀ bú ẹ̀. Gbogbo jẹ̀mọ́ bẹ́ẹ̀ sì ọba pawápọ̀ fine. Inna dina inda láìlì Islam. Wọ́n kírun nínú Báìbù, gbogbo ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì náà ni wọ́n kà á, àmọ́ wọn ò tẹ̀lé. Tó bá dẹ̀ wọ́n láti tẹ̀lé, wọ́n tẹ̀lé. Olúwa ní ìrìn ànábì nẹ́kàlá àdìmọ́ ní àbábútà wọ́n là kéde láyé àdìmọ́ yẹn sàn. Don't force anybody, don't force anybody. Tí ẹni kò drop lecture, sọ́ńtọ́ ọmọ ń pẹ́ sọ́ńtọ́ orí. Bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, ìjọba Yorùbá pawápọ̀ o, Nàìjíríà pawápọ̀ o, èdè pawápọ̀ o, àǹfààní láàrin àwa pawápọ̀ o, àdúgbò pawápọ̀, ìlú tó pawápọ̀. Èmi kọ́ ni màá dájọ́ rẹ, ìwọ kọ́ ló dájọ́ mi. Kí ló para rẹ torí tèmi sí? Kí ni para mi torí ẹ̀ sí? Olúwa gẹ́gẹ́ sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Olúwa wa ma alayka illa balagun mubin. Wa ma alayka illa balagun mubin. Eré ànábì, ètò kan ni kò sọ̀rọ̀ fún wọn, má sọ wọ́n dọ̀tá ẹ, má bá wọn jà. Olúwa tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láàyè kẹpẹ́, wa ma arsalinaka illa rahmatan lil alamin. Ìta àrùn ọ̀sìn gbogbo ẹ̀dá ni kò já láàánú fún gbogbo ayé. Mọ́mẹ́ni nìkan lọ́ta kó gbogbo kálukú wọn mọ́ra. Sáàmì kó wà kúlù máa yù ibù mùtìwù bí yóò bá bọ́ ọ̀sẹ̀sìn rẹ gẹ́gẹ́, ìfẹ́ ní ọ̀ṣáájú. Àfààní wàlíyù tífúlí mọ́rọ̀ sákàwù wàá gbà kàrà wàá gbà dùdú lọ́mọdé fi mojú ẹni. Ẹjọ́ gbogbo ayé yẹ fọ́tò tẹ́bí àti yáàdú àjọyẹ̀ sí ọ̀dà. Ẹjọ́ ẹ sọ̀rọ̀ o, sọ́dà àbí ọ̀dà? Ẹjọ́ mo nídìí kọ́mẹ́ǹtì òkèrè tẹ̀yàn 10. Fọ́tò tẹ́bí àti yáàdú àjọyẹ̀ yìí sọ́dà àbí ọ̀dà? Èmi àti yáàdú àlájọyẹ̀ fọ́tò kì í ṣe yé pé o. Sọ́dà àbí ọ̀dà? Ẹjọ́ mo nídìí kọ́mẹ́ǹtì òkèrè tẹ̀yìn 10. Mr. Sunday Adéyanjú, Ṣèyí Akíndé, fọ́tò tèmi àti yàdú àjọyà yìí kí lẹ rí sí i, sọ́dà àbí ọ̀dà? Ẹ ṣeun, very fine.
Thank you. It's good. Thank you. Bàbá yìí ní Kọ́lá, kí ni jẹ́ Kọ́lá? Abẹ́ ìmọ̀ tẹ́ fẹ́ kọ́ ni ẹ tún kọ́. Frank Ọ̀gá. Thank you. Dúró tóye Adénìkẹ́, àbúrò ní sẹ́yìn. Sáà gẹ́ra wa jẹ ni. Mo ṣe tí ṣe tán lánàá, mo sì bóde ní church, mo délé àwọn apẹ̀rù mọ́gìrì àtòkírun. Kí ni wàhálà? Ẹjọ́ mo ní ìdèyẹ mẹ́rin márùn sí i mímí àti ìyá àdúrà ṣe ya fọ́tò yìí sọ́dà àbí ọ̀dà. Frank Ọ̀gá, ìyá bàbá, ìyá bàbá ní dàda ọ̀dà tó ẹ dààmú ẹ fòrò. Fọ́tò tẹ́mi àti ìyá àdúrà jọ ìyá yìí, Sunday àdéhùn ni o. Wọ́n kọ́, wọ́n tún sọ pé àsálàtù ni màá ṣe títí ayé mi o, Muhammad ni màá tẹ̀lé kí má bàa jìyà. Wọ́n kọ́. Ọlọ́wọ́ ṣàánú wa Nàìjíríà o. Thank you very much. Taiwo Amsat, àbúrò ní sẹ́yìn. A ní ẹjẹ́ lọ ìfẹ́ ti ìfẹ́. Mo ti sọ fún yín ti pẹ́. Èyí tí ń fìyà jẹ wá Nàìjíríà, ìfẹ́ ti sọnù. Àláàánú ara wa, a nígbàgbọ́ síra wa, ká gbà pé kan ni wa. Èyí tí ń fìyà jẹ wá nù. Èyí tí ń fìyà jẹ wá nù. Àìláàánú yóò jẹ́ kẹ́ńtọ́ yọ tẹríba tẹríba. Ẹlòmíì tí ń kọ́mẹ́ǹtì burúkú, tẹ́ ẹ bá kan fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ lẹ̀ fóònù yẹn mọ́gẹ̀rẹ̀ ni o. Kọ́mẹ́ǹtì ẹlòmíì tẹ́ ń wò lọ́nláìn, káàdì tó lóòdù ni wọ́n fi fún dátà o, kò tún lè dá dátà ra omi ibi ìyà tí ń jẹ́ tọ́jọ́jọ́ orí ẹ̀ lọ́dẹ. Ètò ọ̀rá dátà ọ̀rà kọjá 1 gig, ọjọ́ 15 ló sì fi dúró 1 gig. Kò sí wàhálà ya bọ̀bọ̀, I like it. Èmi ẹjẹ́ àjọ ìyá kó à ìrọ̀rùn lọ bá dé jàre ìyá mi. Àbúrò ní sẹ́yìn. Wa alaikum salam. Kọ́mọ níyọ̀ ẹ̀sìn wo. Ìyá bàbá ẹjẹ́ àjọ ya fọ́tò. Àmọ́ mi mọ bí ẹ wà, mi mọ bí ẹ ń gbé. Bó láti wá jọ ya fọ́tò. Torí náà ẹjọ́ torí tọlọ́hun, ẹ jẹ́ ká jẹ́ Ìsìlámù nísinmi. Ibi àwọn fìlẹ̀ Ìsìlámù bil hikma wa mau'izatin hasana. Ìní ẹjẹ́ á lò gbogbo orú àwọn tí wọ́n yá tí wọ́n ń pè di àrífín tí ó ń sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Àyè fi wèrè wo wèrè mélòó lára wọn. Àwọn náà mọ̀ yìí pé abiyì ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n mọ̀ pálápọ̀lẹ́ ni. Àwọn gẹ́gẹ́ mọ̀ pé sọkúsọ làwọn ń sọ. Àwọn tí wọ́n bá pé aláàyè yọ̀wọ́ lórí, àwọn gẹ́gẹ́ mọ̀ pé ta ló rọ́ lọ́hùn rí tí ó wà kó rọ́ lọ́hùn kó ya fọ́tò rẹ̀. Tí ó lọ ya fọ́tò rẹ̀, ta ló rọ́ lọ́hùn rí? Ọba tí ò sí rí. Ìyá bàbá ọ̀dà kò sí wàhálà. Yọ ìbàdàn lẹ́lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ̀yẹ tí lélẹ̀ tiẹ̀ wà kò sí wàhálà. Ẹ̀yà èmi ní WhatsApp, ṣebí nọ́mbà mi bẹ lọ́wọ́ yín? Ẹ̀yà èmi WhatsApp, máa tiẹ̀ wá kí n jọ kan. Ẹ̀yà èmi ní WhatsApp, ṣe ní nọ́mbà mi lọ́wọ́? Ẹ jẹ́ pèpè sínú Islam. Ká pèpè sínú ẹ̀sìn Islam.
Kí lẹ́sẹ̀ ti bẹ́ẹ̀ bíi pé àwọn táwọn náà ń wá sí prógámù wa, tí ń wá sí jòkó wa, wọ́n ń fi jókòó wọn pọ́n wálé wọ́n. Ọkẹ́ ẹ sọ fún mi náà, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, àjọ kọ́mẹsáàsì ni ṣètọ́ba nínú ìwọ ṣe rò pé ní lọ́bẹ̀ dey play. Mọ́sáàsì tá a fẹ́ sí Àgbàlá Gabriel àjọ sí ni. Even Àgbàlá Gabriel yóò tún gbà wọ́n dùn jọ náà. Òfófó ni mò ń ṣe yìí, àjọ wà bẹ́ẹ̀ ni. Ok, ìyá bọ̀bọ̀, after program ẹ̀ àìmí ní WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ WhatsApp, no problem. Àjọ sí mọ́sáàsì yìí ni. Àgbàlá Gabriel wà nù aláwọ̀ dùn jọ náà. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel yóò ta Amẹ́ríkà wá Nàìjíríà, àjọ sí mọ́sáàsì yìí ni. Ṣèbáwọn yẹn bá ń ṣe nǹkan tó bá rí mi lọ, ọ́ parẹ́ lọ́ parẹ́. Ebi ọmọ náà yẹ yẹn sẹ́ ọgbọ́. Ọlọ́run fi mí sálì jẹ́ náà, yóò tún fi mí sálì jẹ́ náà. Nothing concern you. My life is for me, your life is for you. Tí téèyàn bá ń ṣe bá ti yé, kò sí problem kankan. Mo dẹ̀ nígbàgbọ́ nínú ọba tó ní mi pé la ilaha illallah. But ẹ jọ, sí ẹ̀sìn sóníkà wéṣì ìjọmọ nìyẹn ni? Sẹ́sìn ní àmọ́ pàtàkì ìjọmọ nìyẹn ni? Ẹ̀sìn wa sọ ní àmọ́ pàtàkì ìjọmọlúwàbí ni? Kí lè fẹ́ sọ Ìsìláàmù dáa? Àwọn pilot tí ń wà wá lọ Mẹ́kà, mélòó mùsùlùmí nù wọn? Handset tẹ́mi àti ẹjọ́ ń lò, ṣé mùsùlùmí ní í ṣe? Facebook tí gbogbo oníkálukú wa ti ń rẹ gbẹ̀gbẹ̀ yìí, Kìrìsìtẹ́nì ló ní, ọmọ kékeré ló ní, Kìrìsìtẹ́nì ló kírètì ẹ̀. Ẹ̀yin pé ká má bàa Kìrìsìtẹ́nì ṣe ọ́fíìsì tẹ́ ẹ̀dẹ́ ló tẹ́ ti ń rẹ gbẹ̀gbẹ̀, Kìrìsìtẹ́nì ló ní. Sọ́tàn WhatsApp, Kìrìsìtẹ́nì ló ní. YouTube, Kìrìsìtẹ́nì ló ní. TikTok, Kìrìsìtẹ́nì ló ní. Sọ́tàn ìdìnnà síráta lè mistake, ọba tí ń fi ẹrú ẹ̀ lọ́mọ náà yọ fọ́nà mọ̀ yìí. Ìmọ̀ Ọlọ́run tọ́lọ́run fi yí àwa kí ó tí mo kí ọ̀pọ̀ àmọ́ wọ́n tí mo ké yé mi, wàláhì tàláhì ó yé mi. Ló jẹ́ mọ̀ pé òbí mi tóbi, àáfàá mi, àáfàá mi ló jẹ́ mọ̀ yìí òbí mi. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe gbogbo mùsùlùmí. Mi sọ yìí pé òbí tóbi ju àáfàá lọ, àmọ́ gbogbo ọmọ kéwú, gbogbo ẹni tó bá jẹ́ tó kéwú yóò mọ̀ pé àáfàá òun tóbi lọ́dọ̀ òun ju òbí òun lọ. Iye òmí ní mi nípa useless àwọn òbí wa. À ń appreciate ẹ tó ṣe wàhálà lórí wa ni. Yorùbá gẹ́ ní òbí ni kò tó òun ni. Ṣẹ́mi tí mo fowó ara mi rẹ́yà mi máa kà ló pè mọ́ iye òbí mi tí mi dẹ̀ tọrọ ẹ̀ lọ́wọ́ olóṣèlú. Mo dẹ̀ mọ̀ pé mi ká lọ́dún tí mo ṣe 2013/14. Mo mọ̀ pé mi ká, mo kó wájú Ọlọ́run, Ọlọ́run ọba mi dẹ̀ kó mi lọ́wọ́, dẹ̀ fi pa mi ká. Sẹ́mi lọ́wọ́ àjúwe èbí fún? Sẹ́mi lọ́sẹ̀ wá júwe pàtàkì òbí fún? Èmi tó kẹ́kẹ́ pé mo jáde gan, mo ṣe tó yìí. Bí ìyá mi ọ̀bá mọ̀ pé mo ti wọlé mọ́ mi ò ní sùn. Ṣé mi mọ̀ pàtàkì ẹ̀ ní òsùn torí mi? Ìyá tóbi mi gẹ́ mọ̀ pé bí mo ṣe mọ ìyá wọn tó àáfàá mi tóbi lọ́wọ́ mi tó jà wọn lọ, torí àáfàá mi ló jẹ́ mọ̀ pàtàkì òbí mi. Ra'aytu àákàlẹ̀ akí akọ̀mù alìmí. Àmọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo Àfáà kọ́ ló lè gbà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ sọ tọrọ fún yín o. Àfààfáà tó bá jẹ́ kó náà nǹkan mọ́ ń kéwú. Àfáà tí dẹ̀ kọ́ mọ́ ń kéwú tá à ń sọ kì í sá àfáà tó gba màlímù o. Àfáà tó bá tó gba màlímù ó kéré nù wọn tó lè gbà bẹ́ẹ̀. Àmọ́ àfáà tó bá jẹ́ pé tìkárẹ̀ ní kọ́mọ ní kéwú yóò mọ wàhálà. Àfáà tó bá yẹ kó náà kọ́ mọ́ kéwú yóò mọ wàhálà téèyàn máa ń ṣe kọ́mọ tó mọ kéwú, yóò mọ wàhálà tí àfa ń ṣe kọ́mọ tó dàfa, yóò wá fi jọ́ọ̀jì ẹ̀. Àmẹ́ni wọ́n bá pẹ̀rẹ̀ mùsùlùmí tí ì sá àfa tí ì ṣe pé ó lè jẹ́ àfa tí ọkọ mọ kéwú, àfa tíṣà, àfa tí taráìsì, àfa ọlọ́kadà, àfa mẹkáníìkì, àfa dírẹ́fà, kò lè mọ pàtàkì ìyà àti wàhálà tí yẹn ń ṣe lórí pé yẹn kọ́ mọ kéwú. Torí náà Ọlọ́run ní dá wà láàmú. Ọmọ ìyá kan náà jọ ni wá o. Bẹ́ẹ̀ sì ọba pa wá pọ̀, àwọn nǹkan míì tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pa wá pọ̀. Torí náà méje tọ̀ bẹ́ẹ̀ lómi ètò ìfàìtì mi ó torí mi àfẹ́tí ìbára ààyè lọ lókù ẹgbà fọlọ́run. Mrs. Fọlákẹ́ Adéyẹmí bu ẹwà látàárọ̀, ẹ béèrè àfáàyè láti yẹjọ́ yìí. Ojú òní tì wá o, ara òní ní wá, ìdààmú òní jẹ. Ìwọ̀n tó kù kọ́dún yọ parí. Ìwọ̀n tó kù kọ́dún yọ parí pẹ̀lú ògo tọ́lọ́, aburú òní sẹ́ni kankan ló wa. Àánú Ọlọ́run lè wa bá, ọkàn wọn balẹ̀, àrògò wa lò, àádẹ́ráyé wa ṣe. Ọlá máa ń ṣọ́ Allahu la quwwata illa billahi aliyyil azim. Ọlá máa ń ṣọ́ Allahu la quwwata. Taiwo Hassan, WhatsApp number mi òkè. 08033823347, 08033823347. Direct number mi náà nìyẹn, WhatsApp number mi nìyẹn. Ọlọ́run ní dá wa láàmú. Prógámù tòní òní jù bẹ́yẹn lọ. Gbogbo wọn tó ń kọ́mẹ́ǹtì ẹ̀yìn alátẹnujẹ, èmi tí ẹ̀yìn fáìtì sóde tí mo dẹ̀ náwó sẹ́ǹtì ti ń bẹ lọ́wọ́ mi tó tún lálátẹnujẹ ní mi sórí pọ̀ mọ́ tó ṣe sẹ́kọ̀ ní pé ṣé dì ní ìwọ ti ń jẹ. Ọlọ́run ní dá wa láàmú, ojú òní tì wá. Alukurani ló kó wa jọ, kásẹ̀tà ní mọ́sẹ̀ tú wa ká, káwa náà mọ́sẹ̀ tí ó dáa, káwa náà mọ̀ hùwà tí ó dáa, ká lè gbádùn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalam ala AlhamduliLlahi rabbil alamin. Ìkirè ọmọ ẹwú ní wòrí ẹwú filẹ̀ mi fọ́nà mi. Bàbá kábíyèsí Akirè tìlú Ìkirè, ọlọ́njẹ́ pẹ́ lórí ọlá o. Òkúta ọmọdé ọ̀pá yìí o. Ìkirè dé tá a múra inú oṣù yìí náà ni ọlọ́kọ́jọ kó bá wa ṣe o, kọ́lọ́jọ́ já rọrùn. Bàbá sí mọ́mọ́ àgbà fún gbogbo ìlú Ìkirè, ọlọ́mọ dẹ̀dàmú sí i. Ọmọ kékeré lẹ fi wà lórí àga àgbà, ọlọ́njẹ́ dàgbàdògbò láàyè náà. Ọlọ́mọ ṣáà ọlá quwwata illa billah. Ẹ̀sìn Islam ọlọ́mọdé ọ̀dàrú. Gbogbo àwọn mùsùlùmí ẹjẹ́ àṣẹ ṣọ̀kan. Kí ló dé tó yẹ pé àìdá ọmọlàkejì rẹ ló ń wá wọ́n náà láìdá ọ̀la ìdá? Ẹjẹ́ àlọ́fẹ́ ìfẹ́ sí ohun gbogbo tán o. Ẹjẹ́ àsọra wa lọ́kan. Bẹ́ẹ̀ sì ọba pa wá pọ̀, àwọn nǹkan míì tó wà tó pa wá pọ̀ o. Sálámù aleykum warahmatulahi ta'ala.